Àṣírí tú, èyí nìdí tí Táyé Currency kò fi yọjú síbi ayẹyẹ 40 ọdún tí Pasuma ti ń kọrin. Ẹnìkan ṣoṣo táwọn èèyàn, pàápàá àwọn alátìlẹyìn Pasuma ń retí pé wọ́n ó rí níbi ayẹyẹ 40 ọdún tọmọ ìyàwó Ànábì tí ń kọrin lọkùnrin olórin ọmọ bíbí ìlú Ìbàdàn ní Táyé Adébísí tí gbogbo èèyàn mọ̀ sí Táyé Currency. Ìdí ni pé tí wọ́n bá ń sọ̀rọ̀ àwọn èèyàn tó súnmọ́ Pasuma bíi iṣan ọrùn, ọ̀kan lára wọn lọkùnrin olórin ìlú Ìbàdàn tọmọ rẹ̀ jọ̀kan nínú àwọn aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀hún. Òjò ti jọ ń pagún wọn bọ̀, ọjọ́ ti pẹ́. Látilẹ̀ ló ti jẹ́ pé Pasuma ní Táyé Currency fi ṣàwòkọ́ṣe. Táyé Pàṣọ ló sì máa ń pèrè ńgbà tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ orin. Bí Pàṣọ ṣe máa ń kọrin lòun náà ṣe máa ń kọ ọ́. Ijó rẹ̀ pàápàá jọ ti Pasuma. Bíjà bá sì ṣẹlẹ̀ láàrin àwọn àgbààgbà olórin tó bá kan Pasuma, ẹ̀yìn ọkùnrin tí wọ́n ń pè lọ́gàá ńlá yìí ni Currency máa tò sí, tí ó sì máa forin bọ́ ẹnikẹ́ni tó bá ti fẹ́ tẹ Pasuma lójú mọ́lẹ̀. Ṣùgbọ́n láìpẹ́ yìí ni nǹkan yí bìrí láàrin wọn, tíjà sì bẹ̀rẹ̀ láàrin àwọn olórin méjèèjì yìí. Lára ohun tó sì fàjẹ́ yìí kò jọ̀dọ̀ eré kan tí Táyé Currency lọ, níbi tó ti sọ pọ̀pọ̀lọpọ̀ àwọn olórin tó ti gòkè àgbà báyìí ni wọ́n lẹ́ni tí wọ́n ń kọpí lágboolé fújì kó tó di páwọn náà dìlú mọ̀ọ́ká. Olóbèsèré ni Pasuma kọpí ńgbà tó bẹ̀rẹ̀, nítorí bọ́kùnrin olórin tí wọ́n ń pè ní Papa Tọ̀síbẹ̀ yìí ṣe máa ń kọrin ni Pasuma náà ń kọrin kó tóó di pó yí gbogbo ẹ̀ padà ńgbà tó yá. Bẹ́ẹ̀ náà ló ta sí Ṣẹ̀fíù Àlàó bàbá oko, oní Ṣínà Àkànní lòun ń kọpí ń tiẹ̀. Ọ̀rọ̀ yìí ló di wàhálà pẹ̀lú báwọn alátìlẹyìn Pasuma ṣe gbá tí wọ́n fi yá a, tí wọ́n lọ́rọ̀ tó sọ náà pọ̀ jẹnu rẹ̀ lọ, àti pé kò sóòótọ́ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tó sọ náà, nítorí kò sọ́nà kankan tó rin Pasuma fi jọ tòbésèré. Wàhálà ọ̀rọ̀ náà sì le débi pé Wàsíù Àyìndé ló padà bá wọn dá sí i, tó sì pàṣẹ pé kí Currency lọ́ọ́ bẹ Pasuma nítorí ọ̀gá rẹ̀ ni. Bákan náà ni Kollington Àyìnlá àtàwọn olórin míín tún sọ sọ́rọ̀ náà. Lóòótọ́ ni Táyé Currency bẹ Pasuma ńgbà náà, ṣùgbọ́n ńṣe ló tún lọ́ọ́ kọrin lóde àríyá kan póun mẹ́ni tó tó bàbá fóun. Ó ní Pasuma ò lè bóun lọ́mọ, tóun bá kàn ń pọ́nlé, òun ń ṣe bẹ́ẹ̀ bí ẹ̀gbọ́n ni, àti pọ́dún tó gbà lọ́wọ́ òun ò pọ̀. Ọ̀rọ̀ yìí ti wà nílẹ̀ táwọn olólùfẹ́ Pasuma sì ti ń sọ fún Currency pé Ìbàdàn ni kó yáa jókòó sí, àwọn ò gbọ́dọ̀ rí nílùú Èkó. Àfìgbà tí Currency bẹ̀bẹ̀ ń ta gbangba tó sì ní kí wọ́n má dá wàhálà sílẹ̀ láàrin òun àti Pàṣọ, nítorí àwọn tí jọ ń bá a bọ̀ látàyè alálùmọ́lẹ̀, kò sì sẹ́nì kankan nínú wọn tó lè lóun lóyà bí òun sí Pasuma. Ìgbàgbọ́ gbogbo èèyàn ni pé ọ̀rọ̀ ọjà náà ti parí, àti pé tí Currency bá wá síbi àpèjẹ tí Pasuma ti ṣayẹyẹ 40 ọdún tó ti ń kọrin yìí, wọn ò fẹ́ẹ́gun òtòlótó gbogbo èyí tó bá kù lórí ọ̀rọ̀ náà, gbogbo rẹ̀ ó sì rodò lọ́ọ́ mú mi. Ṣùgbọ́n bí táwọn kan ti ń fura pọ́mọkùnrin olórin náà lè má wá, ó ní bí Pasuma fúnra ẹ̀ ò ṣe yọjú síbi ayẹyẹ ọjọ́òbí 50 ọdún tó ṣe lọ́jọ́ 17 oṣù yìí, ìyẹn ó kọ̀lá táyẹyẹ Pasuma máa wáyé. Wọn lọ́kùnrin olórin yìí mọ̀ọ́mọ̀ yẹra fún Currency ni. Pẹ̀lú bọ́rọ̀ ṣe wà yìí, àwọn kan ń sọ pé Táyé Currency máa wá síbi òde Pàṣọ. Wọn ló ṣeé ṣe kí wọ́n ti lájọsọ ọ̀rọ̀ lórí bí kò ṣe yọjú síbẹ̀. Ní gbogbo àwọn tó wà níbi ayẹyẹ náà bá ń garùn pé Currency fẹ́ẹ́ dé, kò ní í pẹ́ dé. Ìyẹn ńgbà táwọn olórin fújì àtàwọn èèyàn míì bẹ̀rẹ̀ sí dé síbi àpèjẹ ọ̀hún. Ṣùgbọ́n títí tí wọ́n fi parí ayẹyẹ náà, kò sẹ́ni tó fojú kan Currency. Ọkùnrin olórin fújì Ìbàdàn tóun náà máa ń kọrin bíi Pasuma, ìyẹn Tiri Leather, làwọn èèyàn gbàgbọ́ pé ó ti gbààyè Táyé Currency báyìí, nítorí òun ló ń lọ tó ń bọ̀ níbi ayẹyẹ ọ̀hún. Bẹ́ẹ̀ lòun náà sì kọrin bẹ́ẹ̀. Nǹkan méjì làwọn tó mọ bó ṣe ń lọ lágboolé fújì sọ pé ó ṣeé ṣe kó fà á, bó tilẹ̀ jẹ́ páwọn alátìlẹyìn Currency láyẹyẹ ọjọ́òbí rẹ̀ tó wáyé ló kọ̀lá kétò ọ̀hún tó wáyé ló fà á. Àwọn kan sọ pẹ́rù ló bá Currency, wọ́n ló gbàgbọ́ pé bóun bá yọ síbẹ̀, àwọn alátìlẹyìn Pasuma tí wọ́n ti ń lérí tẹ́lẹ̀ páwọn yóò bóun mú nǹkan lẹ̀ lè dojú ìjà kọ òun. Yàtọ̀ séyìí, wọ́n ní kò mọ ohun tó máa bá lẹ́nu Pasuma àtàwọn olórin yòókù tí wọ́n ti ń dá a lẹ́kun lórí ìjà tó ń wáyé láàrin wọn. Èyí ló fà á tọmọkùnrin olórin tí wọ́n tún máa ń pè lápèsìn náà kò fi wá. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé oró tó dá mi mo dọ̀ ní Táyé Currency fọ̀rọ̀ náà ṣe. Wọ́n ní nítorí pé Pasuma ò wá síbi ayẹyẹ ọjọ́òbí rẹ̀ lòun náà ò fi yọjú síbi ètò tó ṣe ọ̀hún. Ṣùgbọ́n Currency forin sọ̀kò ọ̀rọ̀ ó ní kò sóhun táwọn ọ̀tá tún fẹ́ẹ́ ṣe fóun. Ó ní wọ́n ti ń sọ pé òun máa tó wálẹ̀, òun máa tó wọlẹ̀, òun máa tó ṣubú. Ó láriwo tí wọ́n ń pa nìyí, ṣùgbọ́n ràbọ̀ òun kò wó mọ́. Táyé ní ohun tí wọ́n bá tún fẹ́ẹ́ sọ ló kù kí wọ́n máa sọ lẹ́yìn tóun ti pa 50 ọdún, nítorí ibi tí wọn kò fẹ́ kóun dé, òun ti débẹ̀. Currency ní ẹ ò lè jẹ mí máyé, ẹ kúrò ńbẹ̀, Kò ṣúọ̀ fún yín, ẹ lè jẹ mí máyé, kò lè ṣeé ṣe níbi iṣẹ́ fújì yìí. Àwọn kan tiẹ̀ ń sọ pé ìgbéraga Currency ti pọ̀ jù, àti pé tó bá tiẹ̀ fẹ́ gbéraga síyàn, kì í ṣe Pasuma, nítorí ipa tọkùnrin náà ti kó nínú ìgbésí ayé ẹ̀ lágboolé fújì kì í ṣe kékeré. Ṣùgbọ́n kò jọ pé Currency fẹ́ gbà rárá. Ó lóun mẹ́ni tóun jù lọ, òun sì mẹ́ni tó jù òun lọ, àtàwọn tí ò tóun rárá nídìí iṣẹ́ orin fújì. Kò tí ì sẹ́ni tó lè sọ ibi tọ́rọ̀ náà yóò yọrí sí.